Ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé.
Ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé. Ọdọọdún làárọ̀ orógbó, ọdọọdún lára òòṣà, ọdún oníjọ́ ọmọbìnrin àgbórí ìgbà. Ọdún ìyàsán wà ó ire.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Odùduwà, tẹ́ ń ṣọdún ìṣọ̀kan lórílẹ̀‐èdè South Africa, àṣeṣe túnṣe lágbára Ọlọ́run. Ọdún yìí á sàn wá o, ire. Ah, ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé.
Ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé. Ọdọọdún làárọ̀ orógbó, ọdọọdún lára òòṣà, ọdún oníjọ́ ọmọbìnrin àgbórí ìgbà. Ọdún ìyàsán wà ó ire.
Ẹ̀yin ọmọ Yorùbá ní Western Cape, ẹ máa gbọ́. Bọ́kọ bá rókùrọ̀sà á padà wá sí èbúté. Ilé ẹni ní ilé ẹni, ìlú ẹni ní ìlú ẹni. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká gbé Yorùbá lárugẹ. Ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé.
Ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape.
Ẹ kú ọdún ìṣọ̀kan tó wọlé dé. Ọdọọdún làárọ̀ orógbó, ọdọọdún lára òòṣà, ọdún oníjọ́ ọmọ mi máa gorí ìgbà. Ọdún ìyàsán wà ó ire. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Àgbéga, àgbéga, àgbéga fàyè rí.
Ẹ kú àlejò Sunday Adéyẹmọ.
Ẹ kú àlejò Májàsọ́lá Ìgbòho.
Ẹ kú àlejò owó bàbá dámì o.
Ẹ kú àlejò Májàsọ́lá Ìgbòho.
Ẹ kú àlejò Sunday Adéyẹmọ.
Ẹ kú àlejò Májàsọ́lá Ìgbòho.
Ó ń bọ̀ o, Ìgbòho ń bọ̀. Ó bọ̀ o, Ìgbòho ń bọ̀. Akọni ọmọ Oòduà dé o, ó ń bọ̀ o.
Ó ń bọ̀ Ìgbòho ń bọ̀. Ó ń bọ̀ Ìgbòho ń bọ̀. Akọni ọmọ Oòduà dé o, ó ń bọ̀.
Ó ń bọ̀ o, Ìgbòho ń bọ̀. Ó bọ̀ o, Ìgbòho ń bọ̀. Akọni ọmọ Oòduà dé o, ó ń bọ̀ o.
Ó ń bọ̀ Ìgbòho ń bọ̀. Ó ń bọ̀ Ìgbòho ń bọ̀. Akọni ọmọ Oòduà dé o, ó ń bọ̀.
Ẹ má jò bàjẹ́ o,
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o,
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ọmọ Yorùbá ní Western Cape.
Kò ní bàjẹ́ o rárá.
Kábíyèsí Taofeek Àkàndé.
Kò ní bàjẹ́ o rárá.
Olúkòyí of Ìkòyí land.
Kò ní bàjẹ́ o rárá.
Aṣíwájú Julius Marshal.
Kò ní bàjẹ́ o rárá.
Báṣọ̀run Mojeed yóò bá kú.
Kò ní bàjẹ́ o rárá.
Ìyálóde Emily Marshal.
Kò ní bàjẹ́ o rárá.
Bàbá ẹgbẹ́ Timothy Fáṣẹ̀hùn.
Kò ní bàjẹ́ o rárá.
Àgbà Akíṣẹ́gun Akíndé.
Kò ní bàjẹ́ o rárá.
Chairman Caleb Asebe.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ má jò bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹgbẹ́ ọmọ Yorùbá.
Kò ní bàjẹ́ o rárá.
Isa Mayegun Ògúndèjì.
Kò ní bàjẹ́ o rárá.
Òpómúléró mi Ọlárẹ̀wájú.
Kò ní bàjẹ́ o rárá.
Eléré.
Zainab Oyèkúnlé.
Kò ní bàjẹ́ o rárá.
Má jẹ́ kó bàjẹ́ Lukman Lasisi.
Kò ní bàjẹ́ o rárá.
Babalọ́jà Olúwọlé.
Kò ní bàjẹ́ o rárá.
Ìyálájẹ́ Abibat Lamidi.
Kò ní bàjẹ́ o rárá.
Ṣìfàkéwéjẹ Abíọ́dún.
Kò ní bàjẹ́ o rárá.
Chief Sọ̀lúdẹ̀rọ̀ Kọ́láwọlé.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ má jẹ́ bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jẹ́ bàjẹ́ o láíláí.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ọmọ Yorùbá ní Western Cape.
Kò ní bàjẹ́ o rárá.
Akọ̀gbọ̀n Látúndé Àrẹwà.
Kò ní bàjẹ́ o rárá.
Àtayéṣe Adémọ́lá Sódì mú.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀dá Adéọlá Oyèbádé.
Kò ní bàjẹ́ o rárá.
Bishop Mike Bítóyè mi.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀dá Adéwẹ̀.
Kò ní bàjẹ́ o rárá.
Alhaji Yàyà Isiaka.
Kò ní bàjẹ́ o rárá.
Muftau Arobi Ẹ̀kẹ́.
Kò ní bàjẹ́ o rárá.
Muideen Oyètúnjí o.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ má jò bàjẹ́.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ̀yin tèmi ní Western Cape.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀dá Ọmọṣọlá Ọmọlé.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀dá Lukman Yusuf.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀dá Ọlátúndé Salami.
Kò ní bàjẹ́ o rárá.
Pastor Solomon Lánrewájú.
Kò ní bàjẹ́ o rárá.
Mrs Esther Jagomi.
Kò ní bàjẹ́ o rárá.
Yínká Ọ̀sátúyìmí o.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ̀bùn Olúwa Akínyẹmí.
Kò ní bàjẹ́ o rárá.
Joseph Jomi.
Kò ní bàjẹ́ o rárá.
Gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ yín.
Kò ní bàjẹ́ o rárá.
Ó gbọ́dọ̀ bàjẹ́ lójú yín.
Kò ní bàjẹ́ o rárá.
Ẹ má jò bàjẹ́.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ má jò bàjẹ́ o láíláí.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ọmọ Yorùbá ní Western Cape.
Kò ní bàjẹ́ o rárá.
Èmi ọmọ Lúkà ló kì í ní o.
Kò ní bàjẹ́ o rárá.